Ah, yeah. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ̀yin èèyàn mi. Orúkọ mi ni Aṣíwájú Bùnmi Azeez. Kí ni mo tẹ̀ fẹ́ sọ? Mo jí láàárọ̀ yìí ni mo wo fídíò kan ní orí Instagram tí Adétóun, Just Adétóun tó ṣe. Ẹ mọ̀, téèyàn bá tiẹ̀ ti ń ya wèrè látọjọ́ kò yẹ ká máa wò. Let me just tell you people one thing. Àwa Yorùbá, kó tó di pé ó máa tó time tá a máa regret pé àbámọ̀ àbámọ̀, a better kó tó kú sọ̀rọ̀. Enough of all this yẹ̀yẹ́ briti taking advantage to molest the Yorùbá heritage, to molest the Yorùbá leaders. Ẹ understand? Ṣáà ní àyà wèrè ni. Kò sí nǹkan tó mi jẹ́ celebrity ju pé wọ́n ní access sí social media táwa náà l'access. Ẹ èèyàn míì lára wọn ò tẹ̀ ní làákàyè, kò ní ronú, kó kàwé. Àwa bọ́ sórí social media, àwọn láfẹ́ máa direct àfẹ́ èèyàn tó pé wọ́n ti kó wọ́n follow orí burúkú kan, wọ́n ti kó jọ. Ẹ̀yin èèyàn mi, ẹ share fídíò yìí. Ẹ má jẹ́ kó jẹ́ celebrity nìkan ẹ máa share fídíò wọn. Enough of all this rubbish. We can't allow all this thing to continue in Yorùbá land. Inú bí mi gan gidi, inú bí mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, torí ó dà pé àwa Yorùbá àfẹ́ nírònú, àfẹ́ ronú rárá, àfẹ́ ronú rárá, torí pé ohun tó tábà tẹ̀ ní ajẹ́ youth, ajẹ́ youth, àfẹ́ youth, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, but a gbọ́dọ̀ lo làákàyè wa náà ṣàkúrí ni ká jẹ́ káwọn èèyàn kan máa manipulate wa online tó pé àwa náà fẹ́ ṣòpè kéne. Ẹ dúró, àwọn ọmọ Ìgbò tó wá kóra wọn jọ yìí, you understand me, tó kóra wọn jọ lẹ́nìí, tó wá ní Obi, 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 ṣé bẹ́ẹ̀ lòbí dáa tó ní abẹ́tẹ̀ ti ya wèrè ni? No, let's just tell ourselves the truth, because ó ní nǹkan tó ń bíyàn nu. Àbí Anambra ìkọ́ lòbí rú ni? Kí ló wà l'Anambra? Ẹ jẹ́ kán show yín ní fọ́tò wọ́n kàn kọ́, wọ́n kọ write up about nǹkan tó ṣe. Ẹ jẹ́ kán show yín ní fọ́tò ṣẹ̀bẹ́ẹ̀ rí fídíò, fọ́tò àti fídíò Èkó. Ṣé Anambra táwa yìí mọ̀ dáadáa? Capital Anambra is Ọ̀ká. Kí ló wà lọ́ká? Ọ̀ká is just a town. A whole capital of Anambra is not yet a city. Lọ́n ní èèyàn kan lọ́n fún yín ní bóbò. The same Obi ló gbé candidate jáde ní last election Anambra tó ń lè dìbò, táwọn ọmọ Ìgbò yẹn ò gba candidate ẹ̀yẹ̀wò lọ́wọ́ ẹ̀ bọ̀. Tó dọ̀rọ̀ general election, wọ́n kún ọmọ wọn, wọ́n pọn lé, wọ́n bẹ̀ sí brand ẹ̀. Wọ́n á jẹ́ kó jẹ́ pé òun nìkan ló dà pé wọ́n ló ní ọpọlọ lórí àwa ọmọ Yorùbá. Àwa nílàákàyè mọ́, ọmọ tiwa ò nílàákàyè. Kátẹ́gbà pé ayé tiẹ̀ ó ti wá tàsìkò ń sì tán, wá sọ fún yín pé Èkó ò dáa. Àwọn ọmọ Ìgbò yìí, Èkó ò dáa, Èkó ò dáa, wọ́n sá wá sèkó yẹn. Àbẹ̀tẹ̀ ti ya wèrè, ṣáà lè yára wa lọ́pọlọ ni. Èkó ò dáa, Èkó ò dáa, wọ́n wá sèkó yẹn. Wọ́n dẹ̀ wá sọ fún yín pé Èkó yẹn, wọ́n ti ń sọ lẹ́nu, wọ́n ti ń sọ, wọ́n ti ń pa lówe fún yín pé Èkó ò ń ṣèlú anybody, pé wọ́n jọ lèkó ni. Ta ló lè lọ sọ bẹ́ẹ̀ pé wọ́n jọ lé Enugu? Ọmọ Yorùbá mélòó ló lè lọ sọ pé wọ́n jọ ní Enugu, wọ́n jọ ní Anambra, wọ́n jọ ní Abia? Àwọn elédè wọn á sọ́kò yín lójú pé ẹjọ́ níbẹ̀ ni. Wọ́n fẹ́ colonize yín directly. Ẹ gọ̀, ẹ ṣe bí pé ẹ lajú lórí social media. You understand me? Ẹ jẹ́ kán máa wọnú sí àwọn èèyàn yín, adarí yín. Ṣé àwọn ṣe lé wọn dáadáa ní ká tẹ̀ gbà pé wọ́n ṣèkó dáadáa ṣẹ́nu wọn ni wọ́n ṣèkó yẹn dáadáa, wọ́n sá wá sèkó yẹn. Èèyàn mélòó ní Yorùbá tó lè lọ sílùú wọn? Àwọn ṣe ń kúrò wá sèkó tán ní kò ṣe dáadáa. Ẹ ló làákàyè yìí ni. Ọjọ́ sí kan náà lọ́n kó màgàrú EndSARS jáde. Ṣé EndSARS ní state capital? Ṣé Èkó ní state capital Nàìjíríà tó kó EndSARS jáde tó gbé kán lè fi dèkó rú, tó ń lọlé ọba? Ẹ̀yin Yorùbá mélòó lè lọ bá Ìgbò ṣe protest? Wọn ṣe lọlé Obi of Onitsha kán lọ dabẹ̀rú ilé egun wọn? Yorùbá wo ló láyà kó lè lọ? Ṣé ìjọba wọn ṣe dáadáa ju tiwa ni? Ṣáà níròònù ni? Ṣáà ní làákàyè ni? Ṣé ìjọba Ìgbò, governor wọn, Ikpeazu ti governor Abia, òní worst governor ní Nàìjíríà, kò sí kankan tó ṣe rárá. Ẹ ti ní kán pariwo ẹ̀rí ni, ẹ ti ní kán fún lórúkọ burúkú ni. Àwa títí wá sì better ju tiwọn. Ẹ mọ̀ pé àìnílàákàyè wa ni. Ẹ mọ̀ pé ìlara àwọn eléyìí ń ṣe lára wa ni, pé a jù wọ́n lọ. Àtìgbà tí ogun civil war ti ṣẹlẹ̀, tó ti pa àwọn tó jẹ́ èèyàn pàtàkì pàtàkì lọ́dọ̀ wọn, tó ti ládarí, tán bá ní ibi wọ́n jókòó dáadáa nílẹ̀ Yorùbá lé ní Nàìjíríà lé ní àwọn èèyàn ṣàkànṣàkàn jàkànjàkàn jókòó, wọn léèyàn tó lè jókòó fún wọn. Ṣàrò pé ni wọ́n máa dùn ní nígbà tí bàbá Ọbásanjọ́ bá jókòó? Ó tún jáǹsì tí Tinubu máa jókòó níbi tó máa ti make decision, tí àwọn north, tí Babangida máa jókòó, tí àwọn èèyàn wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórúkọ tó máa jókòó, táwọn ò ní. Ṣàrò pé ni wọ́n fẹ́ dùn sí yín ni? Wọ́n pàdé àwọn wọ́n pàdé ọ̀tẹ̀ pọ̀ láti lò yín against èèyàn yín, láti fà yín ṣubú dàbí mo ṣe dà, kẹ́ ẹ má jọ lólórí kankan mọ́.
Kò sí decision tó lè fẹ́ take ní Nàìjíríà lẹ́yìn tí Yorùbá ò ní adarí tó máa jòkó sórí àga. Àwọn ò ní ẹyọ kan tó tún ní tó jẹ́ ojú kó ti kú tipẹ́. Ẹ rò pé inú wọn wá fẹ́ dùn sí yín. Eléyìí tẹ́ wá ní ọgbọ́n ní ẹ gbọ́dọ̀ fokùn sí kẹ́ pa. Ẹ̀yin olòṣì Yorùbá tẹ́pẹ́ ẹ̀yin celebrity, àwọn Mr Macaroni, ẹ bọ́ síta, ẹbẹ̀ sí ń bá ti èèyàn yín jẹ́. Àwọn bẹ̀ sí ń support tèèyàn wọ́n sìn. Ẹ jẹ́ sọ fún mi, kí ló bí ṣe? Ok, ṣé Òbí tó bá ti débẹ̀ láwọn protect interest yín? Àbí North mélòó, North mélòó, Haúsá, Fúlàní mélòó lẹ ti rí tó ti sọ̀rọ̀ Àtìkù láburú, tó bẹ̀ sí ń yẹ̀yẹ́ Àtìkù, tó ń gbé síta, tó ń yẹ̀yẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ èèyàn tí yìí? Ṣé Àtìkù ló wá dáa ni? Àtìkù ti ṣe vice president rí, ibo ló bá Nàìjíríà dé? Ó ta gbogbo nǹkan ní Nàìjíríà. Ọmọ náà ti wọlé tún rí bá Abacha ṣe burú tó, Abacha bó ṣe burú tó, Buhari sì sọ pé Abacha ò ń ṣe olè, pé kí n ṣe nǹkan tó ń rò. Gbogbo náà ti ṣe ń bilé pé kí n ṣe nǹkan tá rò nípa Abacha ló jẹ́. Wọ́n sì pàpà ń defend tiwọn. Ẹ̀yin Yorùbá ṣe ya nǹkan bí eléyìí nígbà wo lọ́wọ́ náà bẹ́ẹ̀ ṣe ṣe nìyí. Irú àwọn bàbá àwọn bí Akíntọ́lá ṣe ṣe against Awólọ́wọ̀ làwọn Adétóhùn ṣe ń ṣe. Ìtàn òní gbàgbé irú àwọn Adétóhùn. Ọmọ Akíntọ́lá mélòó ló lè jáde lóṣèlú lẹ́ni kó fẹ́ ṣòṣèlú tán ní kàtàn fún? But at least Awólọ́wọ̀, àṣírí àna ẹ̀ nígbà tó Ọ̀ṣínbàjò ń rí contest àna ẹ̀, a ṣe ń sọ pé àna Awólọ́wọ̀ ni àfi tajà. Ọmọ Akíntọ́lá mélòó ló ń jà yé ni káwọn Adétóyìn kan lọ mọ̀ tí wọ́n á wà nù tàn pé ìgbà tí Yorùbá, Fúlàní àti ọmọ Ìgbò tán jọ ń dupò ipò ààrẹ, àwọn ẹ̀ ló kò díẹ̀ ọ̀tẹ̀ tẹ́ni Yorùbá ò ní ṣe. Ó dàgbà jù, ó ń tọ̀lé ara àti kò yá àti kò lo 3 months ní Nàìjíríà rí. Tọ́mátì pa election ló ń lọ Dubai. Ẹ̀rọ ọmọ Haúsá kan yẹ̀yẹ́ ẹ wá ló dájú èèyàn yìí lè ní ọ̀tẹ̀ yìí, ọ̀tẹ̀ yìí ló máa tẹ̀yìn rí. Celebrity wo? Celebrity my foot, celebrity my foot. Ẹ tún ti dé bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. No, ẹni Fúlàní, àsìkò tẹ wá tún ní Fúlàní pa àwọn èèyàn yín, tẹ l'opportunity ọmọ yín lè fi gbàjọba, but ó ló burúkú. Ẹ fẹ́ kí ìdí ọ̀tẹ̀, ẹ fẹ́ fi ọ̀tẹ̀ ba nǹkan tó dáa jẹ́. Ẹ wá believe Fúlàní tó ń pa yín gbà yẹn o, kó ṣù continue ọdún 8 sí, k'Àtìkù wọlé, kó ṣọdún 8 sí, kó jẹ́ 16 years, kó continue. Ẹ ti mọ̀ pé ọlọ́tà lábòsí ni yín. Ẹ wá máa sọ̀rọ̀ tán ẹ nítorí pé Tinubu ò sọ ẹni tí ń gbà yẹn. Ṣé Tinubu ò sọ ẹni tí ṣàtìkù ló wá sàn kan gbà yẹn? Àbí Àtìkù yẹn láwá sọ̀rọ̀ against àwọn èèyàn tó bá ti wà lórí ìjọba? Ẹ jẹ́ ń gbọ́, àbí tí Òbí bá ti débẹ̀, Òbí láwá protect Òbí àwọn ọmọ Ìgbò tán fẹ́ colonize yín tó ní Èkó òun ṣe ilẹ̀ Yorùbá lásán pé wọ́n jọ lẹ́kọ̀ọ́ ni. Tí Òbí bá ti wá débẹ̀, ẹnu yá wá lè gbọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Aláìní ìtìjú, oníjẹkújẹ ẹ̀yàn ọmọ Yorùbá, ẹ bọ́ sórí social media, ẹ̀ ń claim pé civilize, wọ́n bẹ̀ sí manipulate yín ló against èèyàn yín. Ẹ jẹ́ kí àwọn ọmọ Ìgbò jáde, ẹ lọ wo ìlú wọn. Ìlú wọn dá tó ti yín tán bú yín ni. Èkó da, Tinubu kó owó ti yín jẹ, tí wọ́n tán kó jẹ, kí ló ti bá ló ṣe rí? Wọ́n ṣe ń sálọ Èkó yẹn. Ẹ nírònú ni. Àsìkò tí tó ká bára wa sọ̀rọ̀, ẹ ṣe kínní ó kàn wọ́n lára. No, we can't continue to keep quiet dìgbà tí nǹkan máa fi bàjẹ́ tán. Kò lè burúburú lẹ́ni Babangida pẹ̀lú nǹkan burúkú tí Babangida ṣe tó àná June 12. Still, àwọn náà tó bá lórúkọ jẹ́, wọ́n ń defend ẹni pé nǹkan tó ṣe yẹn kó ní reason. Èyí ní àárí Òbí ló ń kí Babangida yẹn. Orí wíṣà ni Babangida yẹn wà lẹ́ni tí gbogbo Nàìjíríà sì lọ ń wárí tán, lọ ń wárí fún tán, lọ ń kí n lé. Àrí Òbí yẹn tó sì lọ bá Babangida yẹn, gbogbo èèyàn wá lọ fẹ́ dupò, wá lọ bá Babangida yẹn, wá lọ bá Abdulsalam, wá lọ bá àwọn olórí North, wá lọ bá Ọbásanjọ́ nílẹ̀ Yorùbá. Àtúfẹ́ ní Tinubu, àwọn kò séèyàn tó lè lọ bá, kò sádarí tó lè lọ bá nílẹ̀ Ìgbò. Inú wọn ò dùn sí i. Wọ́n á fẹ́ pàdé àpọ̀ mọ́ èèyàn tiwa. Wọ́n náà ọmọ iná là ń rán síná, ọmọ iná là ń rán síná. Wọ́n á fẹ́ pàdé àpọ̀ pọ̀ mọ́ tiwa ká fi bàtà ara wa jẹ́, ká wá dà the same level fún wọn. Ebi tí Nigeria leaders bá ti wá make decision, ká má ní representative síbẹ̀ mọ́. Àánú yín ṣe mí. Tinubu ò dáhùn tán lé ọwọ́ ẹ̀ gbọ̀n, Àtíkù lọ́wọ́ ẹ̀ ògbọ̀n, Àtíkù lè lọ́mọdé. Ṣé Òbí, kí lè Òbí lè ṣe? Òbí lá protect interest yín. Ẹ̀dẹ̀ ní Fúlàní pa yín, ète ni, ọ̀tẹ̀ náà ni. But celebrity yamayama wo, gbogbo àwọn celebrity Igbo ló ń declare fún èèyàn tiwọn. Tẹ́ bá fẹ́ declare fún tí wọ́n bẹ̀ sí ń bú yín, ẹ̀yin náà ẹ keep quiet, ẹ bẹ̀ sí ń side wọn. Kò ní dáa fún celebrity ilẹ̀ Yorùbá kan. Bí Tinubu gan bó bá tẹ̀ ń fìdíwọ́ kó débẹ̀, a máa wò kán pa èèyàn bó bá lè burú kó burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa yára wa lọ́pọlọ. Celebrity òṣìwò, social media wo?
Ẹ wo, it's better nsìn àwa gan tá a jẹ́ progressive yẹn ká rise against àwọn ọlọ́tẹ̀ tó ń fẹ́ lù láàrin wa yìí. A ti fààyè gbà wọ́n jù, wọ́n ti ń mọ̀ tá a bá ti jẹ́ kẹ́rù bà wọ́n náà. Ṣebí nǹkan tí Ìgbò náà máa ṣe fún yàn wọ́n lélẹ̀. Tó bá ti rí ẹni ọlọ́tẹ̀ láàrin wọn tó fẹ́ gbàbọ̀dẹ̀ fún wọn, gbogbo wọn á dìde, wọn á kò tì ní social media. Ẹ̀rí pé adákẹ́ á yí ẹnu padà. Ẹ jẹ́ káwọn náà bẹ̀rẹ̀ against àwọn celebrity wa náà. Bá ṣe dákẹ́, wọ́n rò pé bá Tinubu gan ò léèyàn ní àbí kò séèyàn tó ń support, àbí gbogbo wa la against ẹ̀. Àwọn táwọn support ẹ̀ já dìde náà, ká fèsì ẹ̀dẹ̀ of Yorùbá náà tó bá ti ní òun fẹ́ takò wọn, ká jẹ́ kó rí gbogbo àjọ pé ẹni tó bá fẹ́ arrest kan arrest. Àwọn ọmọ Ìgbò náà ló pàdé, ló report Adéyínká grandson, Adéyínká grandson tó jẹ́ ọmọ Yorùbá tó wà UK, torí pé ó support Tinubu, tó ń report ọlọ́pàá, ó wà lẹ́wọ̀n dédé lẹ́nu. But tí Nnamdi Kanu wọn protest ẹ̀. Tí EFCC bá fẹ́ gbé ọmọ wọn pé wọ́n fẹ́ investigate, wọ́n á sọ pé dèé ti gbò, dèé ti gbò, wọn ò ní jẹ́ kó investigate ẹ̀. But ọmọ tí yín bá ti ṣe, àwọn alákọ̀ọ́kọ́ fẹ̀ díẹ̀ sáyé, wọ́n wá tì yín, ẹ̀yin náà àjọ kọ́tẹ̀ tí ẹ̀yin lẹ́ yọ Kẹ́mi Adéọ̀ṣun ní finance pé kán probe ẹ̀, kò ní certificate. Ìgbà tó ti yọ Kẹ́mi Adéọ̀ṣun ní finance pé kò ní certificate, èèyàn ọmọ Haúsá tó ń fi rọ́pò lé ní kí láǹfààní ẹ̀? Ẹ jọ, ẹ̀yin ọlọ́tẹ̀, àwọn Ìgbò fẹ́ sọ yín dà bí àwọn ṣe dà ẹ̀ ló làákàyè yín. Ìgbà tá ti yọ Kẹ́mi Adéọ̀ṣun lé ní Minister of Finance, eléyìí tó wá fi rọ́pò, ẹjọ́ kí ló ti wá dà? Ẹ mọ̀ pé inú àwọn Ìgbò tẹ mú mọ́ra, inú ẹ̀ ò dùn sí yín. Wọ́n fẹ́ wọ̀ yín lára, wọ̀ yín lára, kó lò yín, kẹ́ pa àwọn adarí yín, kẹ́ bà wọ́n lórúkọ jẹ́, kẹ́ wàá jọ dà kan. Ẹ ti ta gbogbo ilẹ̀ Yorùbá tán. Ilé grandfather yẹn ti tà tán fún àwọn ọmọ Ìgbò. Ṣebí Èkó nìkan lọ́n ṣe sọ pé kì í ṣe ìlú ẹnìkan? Wọ́n sì máa sọ pé Ìbàdàn ń ṣe ìlú ẹnìkan. Ẹ̀yìn aláìnílò nára Galatia yìí. No, tell me. Adé tó ń bọ́, ó kàn sọ̀sọ́kùsọ, ó bú Tinubu, ó ṣe yàmàyàmà, gbogbo wọn ṣe yàmàyàmà. Ẹ̀yin àwọn wèrè kan, ẹ̀kọ́ dákẹ́ kan fún wọn láàyè orí ọ̀fẹ́. Inú mi dùn sáwọn ọmọ Ìgbò yẹn. Anybody tó bá ti ṣe dáadáa láàrin wọn, wọ́n á fàyà ẹ̀, wọ́n á porí ẹ̀ wálé. Àti ń dákẹ́ àti jẹ́ ká rò pé àwọn people kan á máa rò pé ẹ gbogbo èèyàn ló against Tinubu. Kì í tẹ̀ ń ṣerú àsìkò yìí tẹ́lẹ̀ yàmẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta jáde, àsìkò táwọn Fúlàní pa tiwa ẹ̀. Kí làtìkù fẹ́ ṣe? Àtìkù làwọn látún Nàìjíríà ṣe báyìí, Òbí látún Nàìjíríà ṣe, àbí àbọ̀ àwọn aládébẹ̀ la protect interest yín against interest àwọn èèyàn wọn. Ẹ wo, ẹ jẹ́ kórìíwá máa pé o. Celebrity ìyàwó nìyẹn, ò ní dáa fún